Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us.
Fowó ra class.
And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Nǹkan tí wọ́n pàdánù òun ní class, ò ní class. Ọmọ mi gbọ́. Lára nǹkan tó pàdánù tó fi wọ́n náà wo kíláàsì tó wà ń sìn, kíláàsì àwọn tó ń jà lórí Facebook, kíláàsì ẹni tí wọ́n ń welcome sí inú fracas, kíláàsì tó wà ní ẹ. Tí mo bá sọ pé agbo àwọn pàṣọ ló yẹ ìwọ náà, ṣó mọ̀ pé ìwọ náà jáde ó ní à nǹkan tó wá ṣe lórí social media, ó tún wá ṣe agbèrò agbèrò, area boy ló tún wá, area girl ló tún wá ṣe lórí social media pé a máa jà. Gbọ́ ò, gbọ́ ò, gbọ́ ò, ọmọ mi gbọ́, a máa jà fún àwọn olóṣèlú. Tábà ti anybody tó bá ti bú olóṣèlú, ó tún wá ń ṣe thug, thug ló tún wá ṣe lórí social media. Ìbá lórí social media kíláàsì tún wà, ìwọ wá ṣe thug pé a máa jà fún olóṣèlú, iye tí wọ́n bá fún wa ẹ á máa pín, ẹ tó bá ti fún wa lówó á máa pín. Ó ní kíláàsì rárá. Wòyábọ̀, ọ̀pọ̀ lọ́wọ́ èèyàn tí wọ́n wò pé àwọn tí wọ́n jẹ́yàn, wọ́n rí i pé arábìnrin yìí ní kíláàsì, wọ́n mọ nǹkan tí ó stand fún. Wàá wá pariwo Gistlover ṣẹpẹtẹrí, wàá máa pariwo torí ò ní class. Meanwhile, ṣó mọ̀ pé àìní class yẹ? Meanwhile, ṣó mọ̀ pé Eleganza rèé, class ni? Ṣadé Ọkọyà rèé, ó ní class. Kókó lè pín wèrè kan pín because tó bá pè ẹ́ sí ibẹ̀ yẹn, ṣé ó mọ̀gbà tí wọ́n máa jùgò tí wọ́n á pàgọ́ ni? Ìwọ tó ń gbé ṣẹ́rẹ́ wá sórí mídíà, tó o bá rí ṣẹ́rẹ́ bẹ̀yẹn, igo lẹ́ máa pa olówó òde ń jà. Ọmọ mi gbọ́, olówó kì í jà. Sórí ìwọ, ariwo ló pọ̀, kò ń ṣe pé olówó ariwo pọ̀ ni. Jáde mo lówó, mo lówó, mo lówó, àwọn èèyàn á wò pé wèrè wo leléyìí, olówó gan ń pariwo. Tí wọ́n bá ní olówó, olówó ń pariwo. Ah, ọkọ mi mílíọ̀nìà ni, olówó gan ń ṣe bẹ́ẹ̀. Ìwọ rí Ṣadé Ọkọyà kó wá ní Chief Akànní Razak Ọkọyà pé olówó ni. Ariwo ló pọ̀. So àwọn ibi tó o ti lè lọ sórí ẹ̀ ṣáà máa lọ sáwọn agbo pàṣọ yẹn á fún ẹ. Ẹ tí pàṣẹ area láti sóòlókò mi ọ, sóòlókò mi ẹ á fún ẹ gbogbo ẹ. Wọ́wọ́ pátí àwọn bílọ́níà, ìwọ gbọ́ sóòlókò mi ọ, sóòlókò mi ọ, ó lè gbọ́ sóòlókò mi láti sóòlókò, ò ní gbọ́ ń bẹ̀. Pátí àwọn ìyá wá sílá á fún ẹ. Òun náà ní gbé ras náà ni ẹni bá ras sórí bó ṣe ń kí oní, bó ṣe ń kí olówó yàtọ̀ sẹ́ni tó ras. Tó bá wo pátí kan tí Ìyábọ̀ lọ, wọ́n náà máa gbọ́ pàtó máa kí Ìyábọ̀ Òjó, wọ́n ní Ìyábọ̀ Òjó, queen mother, ìyá ìyàwó, wà gbọ́ ṣó lè fi kàn bẹ́ẹ̀. Lizzy Anjorin ìyàwó tàti sóòlókò mi ò sóòlókò, kí ló ń jẹ́ sóòlókò? Nígbà tí wọ́n ń kí Ṣífọkọ́yà gan, Máa wọ́n wáyé ń kí ṣe ọkọ ya, a ní kíní kan ọkọ ya kíní kan, wọ́n fi sólò kò sí. Ẹ ti ráàsì jù. Ó wá ń dùn ẹ́ pé wọn ò pè ẹ́, wọ́n ṣe máa pè ẹ́. Sórí òpè ní Lizzy, má jẹ́ ń bínú lálẹ́ yìí o. Ṣé ó ṣí èrè ní Lizzy? Mo fẹ́ bínú, mo advice ẹ. No, wọ́n náà wọ́n ń sìn January to December, ìró àti bùbá ni, ìró àti bùbá, ìró àti bùbá. Ṣé wọ́n ṣépè fún ẹ pé kó má wọṣọ mi ìró àti bùbá? Tó bá wá dé ìró àti bùbá, wàá wá dé, wàá wá rorò bí arúgbó, bí arúgbó, wàá wá rorò, wàá tún so. Is high time, ọmọ mi máa gbọ́. Is high time kí n máa múra fún ẹ. Tó bá ti ní òkè, bó ṣe agbo yọ̀dí bọ́ńbọ́n náà, ó wà òkè. Ṣógẹ́tẹ̀ ń sìn. Agbo yọ̀dí bọ́ńbọ́n ó wà òkè. Kò sọ fún mi pé agbo pàṣọ mò ń lọ o, agbo màlá mò ń lọ o. Ṣógẹ́tẹ̀ ń sìn, wá ní òkè. Eléyìí ni kò wọ̀, eléyìí ni kò wọ̀. Kọ́ wá pè ẹ́, ìwọ náà wọ́n ń sìn kí Ṣifọkọ́ya wá pè ẹ́. Ẹ́ wàá wá débẹ̀. Wo Dangote wá gan, Dangote ò kó sójà dání. Ṣifọkọ́ya gan ò lo sójà. Wàá wá débẹ̀, wàá wá kó sójà bí ìgbà bí àwọn tó ń ṣe oògùn olóró. Wàá tún wá embarrass atmosphere yẹn. Ìyábọ̀ Òjó rí, Ìyábọ̀ Òjó kan ò ló ń gbà tó ń ṣoògùn olóró. Àwọn ẹni ẹ wọ nǹkan tó wọ̀, kí ni ìwọ wọ̀? Kí ló wọ̀ lọ ságbo pàṣọ? Ẹ kí ló wọ̀ lọ ságbo? Ó ṣáà rí bàtà tó wọ̀ lọ ságbo pàṣọ. Bàtà tó wọ̀ lọ ságbo pàṣọ yẹn, ìyá mi ò lè wọrú ẹ̀. Bàtà 15,000 ní Ìdúmọ̀tà. 15,000 ní Ìdúmọ̀tà, òun ló wọ̀ lọ ságbo pàṣọ. Torí nǹkan tó máa ń wọ̀ lọ náà nìyẹn, nǹkan tó máa ń wọ̀ nìyẹn. Tó o bá ń lọ ságbo pàṣọ, ẹ̀hẹ́n, bó ṣe máa ń múra nìyẹn. Àti sóòlókò mi o, sóòlókò mi o, sóòlókò mi. Wọ́n ń kí olówó bẹ́ẹ̀. Lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n kí Eleganza. Ṣé wàá gbọ́ Rasaki Rosco mi o, Rosco mi o, ò ní gbọ́ pé wọ́n kì í bẹ́ẹ̀. Ṣebí tá bá ń pe Rasaki, Rosco la bá ń pè ní Rasaki. Ṣé ìwọ gbọ́ pé Sọ̀ní kí Eleganza, Òbé kí Eleganza, Barrister kí Eleganza, Wàsíù Àyìndé kí Eleganza, ó ní gbọ́ pé wọ́n pè ní Rosco. Ibi tó ti máa ń pe ra wọn Rosco yẹn hẹ́n, lágbo pàṣọ ẹ̀hẹ́n, pé ẹ̀hẹ́n láti sóòlókò, nítorí wọ́n mọ̀ pé ara wa ni, ara wa ni. So ilé ọmọ mi gbọ́, ìlara òun báyàn débì kan, ó máa ń ba ayé èèyàn jẹ́ ni. Ó máa ń ba ayé èèyàn jẹ́ ni. A ní kó o wá ṣe iṣẹ́, kó o ṣe bẹ́ẹ̀ ni pé o ò tiẹ̀ o rí. O tún wá ṣe bẹ́ẹ̀ ni pé o rí. Òkè tí àwọn bá tiẹ̀ wá ṣe bẹ́ẹ̀ ni pé o rí, ẹ wá aṣọ tó wọ̀. Wèrè ní ẹ Lizzy, o mọ fashion tó mọ yẹn, ó dàbí fashion tó ní o mọ yẹn, ìró àti bùbá yẹn, o tún wá mọ̀ tí ìró àti bùbá yẹn, èmi tún wá lè sọ fún ẹ pé o mọ̀. Ó gbọ́ fashion ìró àti bùbá yẹn, o tún wá mọ̀. Torí Sórí fashion rú àti mo tún kọ́ ẹ́ fashion, ayé ẹ ti bàjẹ́ lé, ayé ẹ ti wá bàjẹ́ pátápátá. Kí ló èmi tún máa kọ́ ẹ́ fashion? Sórí style kan ní ìró àti bùbá tó máa ń wọ̀, style kan, torí o ò mọ fashion. Wàá rí àwọn tí wo Ìyábọ̀, wo nǹkan tó wọ̀, wo tẹ́ wo nǹkan tó wọ̀, mo tiẹ̀ wá ṣeré, wo nǹkan tó wọ̀, wo nǹkan tó wọ̀ yẹn, ìwọ gan mọ̀ pé ah, ká ní mo tiẹ̀ rí ara kémi náà máa tiẹ̀ fi wọrú nǹkan báyìí, ṣùgbọ́n kò sí ara yẹn bẹ̀. Èyí tó yẹ kó bí Ọlọ́run pa, Ọlọ́run fún mi ní irú ara yìí. Wo Ìyábọ̀ ń ṣe, ó ga, ó tún rí ara gbé aṣọ tó yẹ kó bí wọ́n máa ń bí Ọlọ́run fún nǹkan tí yóò bá ní ni. Wèrè Lizzy, wèrè, àmọ́ bínú, mo ti ní mo bọ ẹ, mo wá advice ẹ. Nǹkan tí yóò bá ní wàhálà, Ọlọ́run nísìnyí a ti force ẹ pé tẹ́lẹ̀ ẹ̀mẹ́ta ló máa ń ṣe show, but látara pé mò ń bá ẹ sọ̀rọ̀, o reduce ẹ̀, gbà mí ò ní jáde rárá. Yẹn ò sọ pé kó o ní kó lẹ́ran létí o ẹ́, torí mo mọgbọ́n ẹ, o fẹ́ lẹ́ran létí. Nǹkan méjì ni. Sórí tí àwọn bá fẹ́ wọṣọ kó ní fitting, alákọ̀ọ́kọ́, èèyàn máa ó ní height, máa gbọ́, ó ní height tó máa ní, then ó dẹ̀ ní body tó máa ní, tó yẹ pé tó bá wọṣọ yẹn, méjèèjì á complement ara wọn. Ṣùgbọ́n iye tó bá wò pé o wá ṣe ṣó bí àwa lẹ́ran létí, ó ti kọjá o, torí ìlara ò ń jẹ́, ìlara máa ń jẹ̀yàn ni. Ó gbọ́, ìlara máa ń jẹ̀yàn ni. Àwọn tó ń wà pẹ̀lú ẹ, wọ́n ń sọ fún ẹ, ìlara tí àwọn bá ti ní ìlara, ó máa ń jẹ̀yàn ni. Á dẹ̀ máa jẹ́ internally, torí internally á máa jẹ́ o, á dẹ̀ máa ṣò lójú ẹ. Tó o bá ń sọ̀rọ̀, táwọn èèyàn bá wo ẹyin ojú ẹ, wọ́n á rí ìlara ń bẹ̀, wọ́n á rí pain ń bẹ̀. Then mo tiẹ̀ tún gbọ́ nǹkan kan, ó tiẹ̀ tún ń sọ, ó ní bàbá ẹ is a gentleman. Ayé ẹ ti bàjẹ́ nísìnyí. Ìgbà wo ló ṣe ẹ̀rọ rí pé ó ní bàbá ń bì kan? So ó ní bàbá, Lizzy, ó ní bàbá. Adúrò bẹ́ẹ̀ ṣe fọ ẹsẹ̀ mile 12, ó dẹ̀ ní oní bàbá. Ó ní bàbá, irọ́ ló ń pa, irọ́ ló ń pa. So èmi kàn wá, mo wá gbà ẹ́ lámọ̀ràn ni o. Ìlara, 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 nǹkan tó ń pè ní lára, nǹkan burúkú ni o. Mo ò sọ, mo ò wá sọ kó o gbọ́ o, bọ̀ mo kàn ń sọ ni. Ìlara, wo bí tí ìlara ba yí ẹ̀ jẹ́ dé. A máa wọ̀n ẹ́ lọ́kàn pé àdúró bó ṣe ń ní Ìyábọ̀ ẹ kò tiẹ̀ parí ẹ, àdótòṣì, àdótòṣì, àwa ni billionaire, lẹ́yìn billionaire, ọkọ mi ní trillionaire. A ní olówó ń pariwo, wèrè ló máa ń pariwo, tó ò ní kankan wàá kò máa pariwo. Lágbáyà wa, ó mọ túmọ̀ yẹn pé Ìyábọ̀ Òjó ó wá ń bá wọn, ó ń bọ̀ bá jẹun. Ìtumọ̀ ẹ̀ nìyẹn, ó ń bọ́ lówó jẹun. Àárín olówó ló wà, ibi tí Dangote wà ló wà, ibi táwọn ọba wà ló wà. Tó bá yẹ pé Tinubu ò ń ṣe president, Tinubu kan wà ń bẹ̀. Ó gbọ́, ká ní pé Tinubu ò ń ṣe president, á wà ń bẹ̀. Because mo rántí pé kí Tinubu tó di president, ó wà ń bẹ̀, wọ́n jọ ń ṣe ni.
Àdúró bí wọ́n ṣe ń fẹ́ fún